Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé o. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. A kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé. Ẹ káàbọ̀ sórí ètò Ẹgbà Yìí Yẹ̀wò, ẹ bá wa dá sí i. Ẹ̀yin ènìyàn mi, fídíò tí mo mú wá lórí ètò Ẹgbà Yìí Yẹ̀wò, ẹ bá wa dá sí i tòní, tá a fẹ́ kẹ́ ẹ wò, kẹ́ ẹ bá wa dá sí i. Ẹ̀yin ènìyàn mi, ó gbẹ̀nu tán o, ó gbẹ̀nu tán. Tẹ́ ẹ bá wo fídíò yìí, ha, ẹ máa kọ ha pé àà, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Mufti Ìwó ni o, Mufti Ìwó ni. Ṣe é mọ̀ wípé ọ̀ràn gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn? Gbogbo bí ilẹ̀ Yorùbá ṣe máa dàrú, bógun ṣe máa ṣẹlẹ̀, òun ni Mufti Ìwó ń lé ní gbogbo ọjọ́ ayé ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣíà fídíò yìí o, kó dọ́wọ́ gbogbo ọmọ ìlú Ìwó, yálà nílé tàbí lókè òkun, kí wọ́n tún wo itú tí Mufti Ìwó pa nínú fídíò tí mo fẹ́ mú wá fún yín yìí o. Eléyìí tó tiẹ̀ wá ṣe báyìí, ó tún lágbára díẹ̀. Ó ní bó bá lè dogun kó dogun ní ilẹ̀ Yorùbá o, ó láwọn náà ti ń kọ́ ọmọ ogun tí wọ́n jọ. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi dáadáa, ṣùgbọ́n bóyá tẹ̀yin bá tún wò ó, ẹ̀ bóyá ojú tèmi fi rí i, torí pé lórí ètò Ẹgbà Yìí Yẹ̀wò, ẹ bá wa dá sí, ẹ̀yin lẹ́lẹ́tò. A kò fẹ́ gbọ́ gbogbo nǹkan tí ẹ bá sọ lórí fídíò tẹ́ bá wò lórí ìkànnì yìí ni. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi farabalẹ̀ kẹ́ ẹ bá mi wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dópin o, kẹ́yìn náà tún lè ká lè mọ èsì tá a tún máa fún Mufti Ìwó lórí fídíò ẹ̀ tó ṣe yìí, kó lè mọ̀ wípé bó ṣe ń ta síwájú làwa ọmọ Yorùbá ń han lọ́wọ́ rẹ̀ o, bó ṣe lóun sáré síwájú làwa ọmọ Yorùbá ń pàdé ẹ̀ níwájú o, kó lè mọ̀ pé kò sóhun tóun lè ṣe nílẹ̀ Yorùbá tó lè jẹ lọ. Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí.
Kò rújú, kò sẹ́ni tí ò lọ́mọ ogun tiẹ̀, ẹlẹ́bọ lọ́mọ ogun ẹ̀. Àwọn kan pera wọn ní OPC, ẹgbẹ́ ní sẹ̀sẹ̀ ọmọ ogun ṣọ́ọ̀ṣì nìyẹn, àbọ̀ ogun mọ́sálásí. Àwọn kan náà sì pera wọn ní Jesus Army. Àwọn tí a Islamic Army làwa. Ẹ gbọ́ dáadáa ibi tẹ́. Ẹni tó bá wò wá lónìí yóò láwọn security lèyí. Bẹ́ẹ̀ ni, Islamic security. A fẹ́ sọ fún gbogbo wa yìí pé kó yé wa dáadáa yìí pé manhaju syllabus tàwa nínú Islam, syllabus tó lágbára ni.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi.
Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Islam táwa gbọ́yé, òun ní déédéé èyí tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad. Èyí téèyàn ò lè mọ̀ àyàfi kó tẹ̀lé Muhammad. Èyí téèyàn ò lè practice àyàfi kó wò ó lára ìgbésí ayé ànábì àtàwọn sọ̀hábà rẹ̀. So tọ́wọ́ bá ti lè wo ìgbésí ayé ànábì, bó ló ṣe ṣe, bó ló ṣe sọ, bó ló ṣe dí pẹ̀lú àwọn issues, muamala rẹ̀, àkúwálù rẹ̀, àfàálù rẹ̀, tọ́wọ́ bá ti lè wò ó kọ́ ṣe ànábì, ó lè ṣe Islam tó jórí jìnnà. Lásìkò tá a wà yìí, à ń tún pass message fún gbogbo mùsùlùmí wípé ẹ kọ́ nípa Islam dáadáa o. Ní tí èèyàn bá fẹ́ ṣe, èèyàn máa kọ́, èèyàn máa mọ̀ ọ́ kó tó di pé yóò máa ṣe. Kò gbọ́dọ̀ jẹ́ wípé àáfàá là ń tẹ̀lé. Àfààfà tó bá fún alẹ́ rí pé tóun ń ṣe yìí, tóun ń sọ yìí, ibi òun ti rí inú alukur'ani rèé, ibi òun ti rí inú àdìsí ànábì rèé, báwọn sàbí ṣe ṣe rèé. Bá a bá wá ọ̀rọ̀ inú alukur'ani nípa Islam tá a bá rí, àá dẹ̀ wá sọ́dọ̀ ànábì. Tá a bá ti rí, àá wá sọ́dọ̀ àwọn sàhábà. Àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lẹ̀sìn wà. Kí ló dé tó fi kan àwọn sàhábà? Kí ló dé tó fi kan ànábì? Aláwọ̀kọ́, ọ̀rọ̀ Ọlọ́run tó kọ́ wa, ọ̀rọ̀ Ọlọ́run tó kọ́ wa pé ká máa tẹ̀lé. Ọlọ́run ò lè wá fún wa ní practical rẹ̀, kì í ṣẹgbẹ́ wa, a lè rí. Kò sí òní wà fún wa ní practical rẹ̀, kò sí òní wà ṣàlàyé fún wa ní àmọ́ ṣàlàyé pé ẹ bá ti wá fẹ́ máa ṣàlàyé o, ẹ wà bomi sẹ́nu ẹnu, ibo lọ́lọ́run ọgbẹ̀nu sí tí wọ́n ti máa wò ó. Ló fi mú ànábì kan tó dàbí wa. Òun náà máa ń rìn lọ́jà, ó máa jẹun, ó ń fẹ́yàwó, ó ń bímọ, àdánwò máa kàn òun náà bó ṣe máa kẹ̀yìn, gbogbo tí máa ṣẹlẹ̀ sí ní ṣẹlẹ̀ sóun náà. Èèyàn bí yé ni sọpá bẹ́ẹ̀ wá laqad kana lakum fi rasulillah uswatun hasanah, ẹ lọ wò ó kọ́ sí. Bẹ́ẹ̀ ṣé ànábì nìkan ṣe wò kọ́ sí? Ṣé ẹnìkan ní Islam ni? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ nìkan Islam tí wọ́n ní ká ṣe tó yẹ pé èèyàn méjì ni ó ṣe, ọkùnrin àti obìnrin ni ó ṣe. Ṣé àwa rí ti àpèjúwe tóbìnrin lára Muhammad ọkùnrin? Nǹkan mìíràn wà tó pé jama ni ó ṣe, àpapọ̀ ni ó ṣe, ẹnìkan kò tó bí àti ṣe. Ṣé Muhammad nìkan wá ni? Àjẹ́ pé ẹ lọ wo àwọn ìgbà tó Ọlọ́run náà ń sọ ọ́nà Al-Qur'an pé Muhammadu Rasulullah, Muhammad òjìṣẹ́ Ọlọ́run ni, walladhina ma'ahu, àti àwọn tí mo ní wọ́n dúró tì. Náà ibi tá a ti wá rí Islam tàwa táwa ń practice lónìí rè. Lónìí tí à ń bá wa sọ̀rọ̀, ẹ̀yin ọmọ ìyá, ẹ̀ka kan náà, ẹ̀ka tó pàtàkì tànàbí mójútó, níbi tí yóò jìnnà sí mọ́sálásí ànábì, bó ṣe kọ́ mọ́sálásí rẹ̀ tàbá, ibi tí yóò jìnnà sí ní area kan wà táwọn èèyàn ti ń ṣe ètò ààbò. Wọ́n ń kọ́ra wọn ní gbogbo ìran fònónù laharbi wà dìfà, bá a ṣe lè nígbà gbígbà ṣe mọ́, bá a ṣe lè jà, bá a ṣe lè defend ara wa. Àwọn tí wọ́n ń train bẹ́ẹ̀ yẹn, àwọn ní wọ́n ń dáàbò bo gbogbo ìlú. Ẹ̀gbọ́n mi yé tó ń tẹ́ ń ṣe yìí, ànábì wa máa wá wá bẹ̀, òun gangan fúnra rẹ̀ máa wá bẹ̀, bí èmi náà ṣe wá bá yín lónìí. Kò rújú, kò sẹ́ni tí ò lọ́mọ ogun tiẹ̀, ẹlẹ́bọ lọ́mọ ogun ẹ̀. Àwọn kan pera wọn ní OPC, ẹgbẹ́ ní sẹ̀sẹ̀ ọmọ ogun ṣọ́ọ̀ṣì nìyẹn, àbọ̀ ogun mọ́sálásí. Àwọn kan náà sì pera wọn ní Jesus Army. Àwọn tí a Islamic Army làwa. Ẹ gbọ́ dáadáa ibi tẹ́ ẹ bá wà. Ò lè gbà wá létí ọ̀tún káwá máa kọ tòsí, ò lè tí ì gbà ọ̀tún tá a máa fi yẹ ẹ́, a dẹ̀ máa gbọ́ tún àtòsí ẹ padà. So kọ wọn bọ́ bá yẹ pé èèyàn ní bá ń bí ọ́nú, kò bí ọ́nú náà nù. Ìkan rèé, bá a ṣe wí yìí la ṣe wí yìí, èèwọ̀ ní fáwa láti wá force ẹ. Ara bó ṣe ponú tó nìkan ní àwọn Islamic Army yẹn, wọ́n fẹ́ máa force yẹn ṣẹ̀sìn. Bá a force yẹn ṣẹ̀sìn, Ọlọ́run á gbà lọ́wọ́ rẹ̀, á gbà lọ́wọ́ àwa náà. Kùránì ló sọ bẹ́ẹ̀. Ta ni wọ́n force yẹn ṣẹ̀sìn?
Ta ni ó force rẹ̀ ṣẹ̀sìn? A máa force yẹn sóríire. Ẹ má fẹ́ sóríire ní ó gbòrí kalẹ̀. Bá wù ọ́ wọnú ẹ̀sìn tó bá yí ọ, àwọn ìforce èèyàn. Nature nation, all nations, òní kò ní security tó máa defend the nation yẹn. Ẹ̀yin ẹlẹ́bọ, ẹni tí oríṣiríṣi oògùn náà lẹ́tún ní tí ẹ gbogbo èèyàn bá ń jà lọ báyìí ní ìsìn, ẹ lè sọ pé ègbé o, ìjà la ń já o, kọ́ ẹ ká jọ yọ ẹsẹ̀ síra wa, ẹni ègbé o, ẹ̀sùn lè kásẹ̀ kan ókè kan má rí i, ẹ sì lè nàyàn ló ń dè, ẹ sì lè pọ̀fọ̀ pé ọ̀yá ṣubú kó ṣubú. Oríṣiríṣi ìjà, oríṣiríṣi ìjà lóríṣiríṣi tẹ́yìn náà máa ń jà, ọ̀kan lè ran àwa ń tíya tọ́lá àwọn irúnmọlẹ̀ yìí máa rán àwọn ọ̀gá irúnmọlẹ̀ làwa sì ní. Ẹni ó dá irúnmọlẹ̀, òun ló dá màláíkà, òun gangan èkó òǹbí ọ wà sámà lọ wà, ṣùgbọ́n àwọn tó dá tó ní wọ́n dúró sí sámà wọn mọ́ wà lẹ̀, kò sí nǹkan kan tẹ́ fẹ́ lò bí pátápátá tágbára wọn ọ̀ká wàláhì ẹ̀ lè mú wa. Báwa ṣe wà yìí nísìnyí, á fìyà jẹ èṣù, á fìyà jẹ ògùnlákàyé, á fìyà jẹ Ṣàngó yín, gbogbo orúnmọlẹ̀ yín pátá, gbogbo òrìṣà yín pátá, bá a sọ̀rọ̀ àmọ́ yìí, àwòsùn billahi minash shaitani rajim. Ogun lẹ́yìn ní, ṣùgbọ́n yìí tá a ní ọwọ́ ẹ̀ ń tọ́ dá ogun, ọwọ́ rẹ̀ ló wà. So nípa bẹ́ẹ̀, àwa ní jama la haula wala quwwata illa billahi al-aliyyil. Kò sí kankan tẹ́ ẹ lè fi dẹ́rù bà wá, kò sí ìta àti ìkojú rí. Nígbà tá a wà ní kéke, àwa là máa bẹ̀bọ́ jẹ́ tàbá tí àdá lásán ni. Ṣùgbọ́n ní ìsinmi tí wọ́n máa fi kùrùsí àti fálákà àti náà sì kún. Tàbá tí àdá là máa ń lò ń gbà kéke, àmọ́ ní ìsinmi àti fi kùrùsí àti fálákà, ẹ bá ti rẹ́bọ̀ ẹ̀ka kùrùsí yóò sí, ẹ̀ka fálákà, ẹ̀ka náà sì sí, tó bá mẹ́mẹ́ kó. Oúnjẹ ẹ̀bẹ̀ gan, kọ́mọ ẹ̀gbọ́n bọ́ tí mọ́jẹ̀ lè ṣe, kágbó oúnjẹ ẹ̀bẹ̀ bá ṣe é jẹ gan, ẹgbẹ́ mi, kò sí nǹkan tí ó ṣe yín. Àwa ìsọ títa wa kìí ṣe ìtẹ̀yìn ń kó káàkiri yẹn, ìfòrólé ayé ni. Kalimatul iman, alkalimatu tayyiba, kẹ́límà ìgbàgbọ́, gbólóhùn ìgbàgbọ́, àwọn gbólóhùn mímọ́ tí ànábì fi kọ́ wa, ó ní àjẹ́ ara tiwa. So mùsùlùmí tó bá ń bẹ tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀sìn yóò yí ọ, ọ̀rọ̀ ẹ̀sìn kò yí ọ, jẹ́ farabalẹ̀, kọ́ farabalẹ̀. Àwọn èsì ẹni téèyàn máa bú òpònú ní máa bú ayé tí ò jókòó tí àtẹ́lẹ̀tẹ́lẹ̀. Òbí á lè rè kwẹ́sàn, tó bá bí á lè rè kwẹ́sàn, ó ṣàdúrà fún wa kó tó kó wájú wa ni. Ẹ̀sìn wo ò lé kankan. Báwo lọ́lọ́run ọba àlekè ọlá ti fẹ́ rán Muhammadu? Yóò wá fi ìka rán, yóò fi ìbàjẹ́ rán, yóò fi sùtọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó yẹ kó náà lọ dá wọn, yóò wá fi rán. Ọlọ́run ti sọ fún wa pé òun tó ń rán ànàbí fún ni pé rahmatan lil alamin, ìkẹ́ la fi ṣe fún gbogbo àgbáyé. Nursery school wa, primary school wa, secondary school wa, college of education and institution tá a dálẹ̀, kò síbi kankan táwọn Christian ò ti jàǹfààní. Àìsí fọ́ọ̀sì wọn. Ní ìrìn àjò kan tá a lọ láìpẹ́ yìí, a tún mú Christian lọ wá sí ìta gbangba, tínú rẹ̀ dùn. Àwọn òbí ẹ̀ náà ló tún máa tẹ̀lé ẹ káàkiri. Ẹ̀ náà sọ pé anti Christian náà is anti Christian, but àwa anti Christian tó bá jẹ́ anti Islam ni á. Ẹgbẹ́ tó ń bẹnu ẹ̀mí ẹ̀ ni pé ó pa wá, ó gbógun tì wá, ó jẹ gàba lórí ẹ̀tọ́ wa, ó ṣe wá ń sùtá. Èyí ò bá ní ìyẹn àlè gbà fún ọ. Àmọ́ Al-Qur'an sọ pé tí ẹ bá ti rí Christian àbẹ̀lẹ́bọ tí ò bá yín jà, kò gba dúkìá yín, kò ṣe yín sùtá kankan, Al-Qur'an ní ẹ máa ṣe dáadáa sí wọn. Suratul Mumtahina ntí a kọ́ wa nù, tá a bá ta kù àwọn gan wọ̀ ná. Tí òde àbọ̀ tó bá lọ Islamic market, ó máa bá Christian bẹ́ẹ̀ tó náà ní sọ rẹ̀, wọ́n á register ni, ẹ fáwọn náà ní sọ Christian làwa o, ọ̀ya àyè yín rè. Wọ́n pọ̀, kódà ọlọ́sùn bẹ ní ọjà wa, torí pé ǹjẹ́ ń pè ní dáadáa, ǹjẹ́ ń pè ní dáadáa nínú Islam, ó gbọ́dọ̀ jẹ́ dáadáa fún gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn nítorí Ọlọ́run ló dá wọn. Wọn gbogbo tẹ́ ẹ̀ máa ń lú mọ́ra wọn, àwọn tí orí wọn ò pé, àwọn ẹlẹ́ẹ̀bù ọpọlọ, tàbí àwọn tó pé wọn ò mọ̀ ni, wọn ò mọ information tí wọ́n ń wí lẹ́nu wọn. Ẹ̀gbọ́n mi nìsín, àwọn lọ́sà gbogbo ẹ̀jọ́ wọn náà wọ́n ń bá wọn wí. Ẹlẹ́kọ̀ọ́, ọlọ́gbọ́n, ọ̀jọ̀gbọ́n kì í wí wọ́n ní wọ́n ní. Ẹ jẹ́ n mọ tí mo fẹ́ sọ, ẹ jẹ́ n mọ tí mo fẹ́ gbà lọ́wọ́ yín. Níta ẹ sọ fún mi kí n tó lè gbà, mo fẹ́ mọ̀ díẹ̀. Ọ̀jọ̀gbọ́n nù bẹ́ẹ̀ tí wọ́n tó bá jọ ẹ̀gọ́ ọ̀ àmọ́ bá wọn wí wọ́rọ̀wọ́rọ̀. Islam táwa fẹ́ practice, òun náà ní the day táwọn bí practice. Tó bá lọ kàwé kan, ó bú ànábì, Àwọn ìwé pọ̀ dáadáa tó járọ̀ àwọn tó bú ànábì. Lọ́ọ̀kà míì náà, ò tí kàwé, lọ́ọ̀kàwé míì náà kórìí ẹ lè pé, because kò sí tí èèyàn lè fẹnu ara rẹ̀ sọ. Ṣe tí ń sọ̀rọ̀ yẹn, ó ṣeéṣe kọ́ pé ó ti wọgbó. Àwọn míì náà sì ti wà táwọn náà sọ fún pé wọ́n wọgbó jù, kọ́ ọmọ bá di wèrè tán pátá. Wọ́n yẹ kó ní jáde kó nù gbó mọ́. Àná àti wàá kọ́ òwe tí ẹ tó fẹ́ wọgbó òfin ní ṣe. Tẹ́lẹ̀ pọ́nrọ̀ sọkúsọ lọ bá ń gbọ́ ni, kò síbi táyì ti gbọ́ sọkúsọ. Farabalẹ̀, ọ̀rọ̀ tí kíni, ọ̀rọ̀ òdodo, ọ̀rọ̀ gidi. Àwọn àfáà tó ya wèrè wà á sí láwọn ìsáàfà. Ìwọ náà nítorí pé ọmọ nǹkan kan pa ọ̀rọ̀ ẹ̀sìn lóbìnrin bá àfáà ni. Wọ́n máa ń ṣe screening fẹ́ni tí wọ́n bá address the public. Kódà tó bá jẹ́ àfáà, wọ́n á bi léèrè pé ibo lọ jẹ́ àfáà lè lórí, ṣé lórí àdìsí ni àbí lórí kúránì àbí lórí ibo, kí ló mọ̀, kí ló mọ̀ ní tó bá mọ̀ ní kó o sì kíni kò sọ ọmọ wọ gbó. Ṣùgbọ́n tó pé àwùjọ Nàìjíríà yìí, gbogbo ẹ̀ fọ́pọ̀ mọ́ra wọn ní. Ẹ lè bá bíríkìlà ń bí iṣẹ́ káfíńtà, kẹ́ ẹ bá káfíńtà bí iṣẹ́ mẹkáníìkì, gbogbo ẹ̀ wọ́n fọ́pọ̀ mọ́ra wọn ní. Ààrẹ ìtọ́jẹ́ ti gọ́ọ̀mẹ̀ntì gangan, ẹnìkan tó yẹ pé kò dé ìdí nǹkan kan tó jẹ mọ́ engineering rè, wọ́n sì lọ́ọ́ fi ṣe minister of power, minister of kìnìún kan works. Kò mọ nǹkan kan ń parẹ́ o. Ǹdọ́ lè mọ̀ náà ni pé ṣé àròwó ń bì, kò sọpọlọ kankan tó mú wá láti ibì kankan láti wá lò ní mínísírì tẹ́ fi sí. Ìwọ́n torí pé wọ́n sá ti jẹ́ ọmọ yín, yọmọ mú nǹkan wá. Ọ̀pọ̀lọpọ̀ kò lọ́pọlọ wọn. Ẹlòmíì kò ní program tó fẹ́ ṣe fún ọmọ Nàìjíríà. Ìgbò tó débẹ̀ ló tó ń wá ń wò pé àwọn òwò la ló fi pé ọ̀pọ̀lọpọ̀ 99% ẹlòmíì project tó fẹ́ ṣe nítorí pé òròwó ń bẹ̀ ní kí ṣe nítorí aráàlú tó yàn bẹ̀. Yìí là ń wí fún gbogbo ayé pé ẹ̀yin ọmọ ìyá nurse Islam, bọ́sẹ̀ sí Islam rí, ẹ̀ka security rí, ẹ̀ka health wà láwọn tó ń mójútó hospital tá a dálẹ̀ alọ́ hospital àní clinic registered London government ni o. So a tún ti ní school Alawan College of Health, sọ pé àwọn tí wọ́n ń jáde ń bẹ̀ àní wọ́n ń lò lọ́sípítù àti ní school yẹn. Tó wá fẹ́ wá Christian náà ń bẹ́ ń bẹ̀ á lé wọn. Ó wa ló dẹ̀ fẹ́ jẹ́ owó tó cheap jù nílẹ̀ káàró jẹrẹ lónìí. Kí ló dé? Torí always àwọn máa ń focus mẹ̀kúnnù ni. College of Education wa approved, gọ́ọ̀mẹ̀ntì gbà lọ́wọ́ wa, wọ́n ti approve ẹ̀. Owó wa ló kéré jù ní gbogbo ilẹ̀ káàró jẹrẹ, nítorí even nursery, primary, secondary school wa, owó wa ló kéré jù. A sì ń la WAEC tẹ pé WAEC wa lọ́dà jù ń lò. Àwọn ọmọ wa tí wọ́n bá ṣe WAEC tí sùkúù mi ṣe àti sùkúù ìjọba o àti private o, à ń la kò kínní. Ìgbà tá a bá ṣe kò kínní, kò gbọ́dọ̀ ju kò kejì lọ nínú àwọn resort tí ó dáa jù nínú ìlú. So a ti lọ tún ṣe competition, tọmọ wa lọ ṣe competition tó gbé pò kejì kọ́ ni ní gbogbo South West níbí.
Lórí mathematics.
Lórí mathematics. So àtúnṣe míì kan tó pé level gbogbo Nàìjíríà ni. So níbí báyìí, kò sí àrà tí Islam dá lójú ayé ànábì táwa náà fẹ́ dá. Ànábì ní security bẹ́ẹ̀ ṣe jẹ́ yìí, security àfi ń sin lọ́ọ̀ ni.
Ṣé Boko Haram?
Àwọn èyí sì ṣe jagun jagun tí ń pààyàn káàkiri àbí tí ń ṣàwọn èèyàn ní sùtà náà wá lù wá kọ́ wá béèrè ibi tá a bá ti ń practice dáadáa. Bó o ṣe ń rí Christian tí wọ́n máa yìn wá, nínú rẹ̀ wọ́n máa dùn, wọ́n kàn máa ṣe ìmọ̀ká pé àbábọn lọ́wọ́ wọn. Àti ìjọba bá ti gbébọn lé alọ́ á lò bẹ̀rẹ̀ láì jẹ́ pé ìjọba yọ̀ǹda fún wa. Àwọn tó níbọn, ibi operation tó bá jẹ mọ́ bọn, àwọn ọlọ́pàá la pè, ẹ̀yin lẹ níbọn. Àwọn èyí sì tíyàn mọ́lé, ṣùgbọ́n àáfọ̀ ọlọ́pàá lọ́wọ́ tí ó lọ sí kíni àìsí ìdájọ́, torí ilé ẹjọ́ ìjọba ló sí kíni lónìí. Ẹnu ká tá lè mú ká á mú olè lẹ̀, kò bá mú ọba lọ, á mú ọ. Bó o sì mú àdá náà lọ́wọ́, á mú àtọ́ba ti àmú kankan lọ́wọ́, o ti ẹ̀ lè dáa mú. Àwa ọmọ taekwondo jà, àmọ́ karate jà, olè wa kọ́ gan atún ní skul rẹ̀ tó wá fẹ́ kọ́ ọmọ wa. Wọ́n kàn sọ pé àwọn kankan dá lọ́nà, bẹ́ẹ̀ èèyàn méjì lọ́wọ́ á gbé, ó gbé ọmọ wa gbọ́mọgbọ́mọ. Ọmọ àná méjèèjì yẹn dákú o. Even gan àwọn obìnrin wa gan ti ń bẹ̀rẹ̀ tírénì tiẹ̀ náà. Tó àwọn bọ́ksà wa nù, a ní àwọn kan bẹ gbogbo ìyá jẹ́ wọ́n rí à ń jẹ́sẹ̀. Àwọn máa wá, wọ́n lọ jà ní lẹ́fù Áfíríkà, ó sì mú kókìnní. Ghana wọ́n ti ja fáínà, ó mú kókìnní. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ wa tó ṣe kòkìnní, ó wà náà tó gba àwọ́ọ̀dù ọdún yìí nínú àwọn awọ́ọ̀dì ní level state. So kò sí fáànì tí Ẹ̀yà sí táwa yìí sí kíni sẹ́yìn yóò ti wá. Ìyàtọ̀ táwa kan fi yàtọ̀ ni pé buniya kullu shay'in ala al-iman. Gbogbo nǹkan tí a torí Ọlọ́run ni, lórí ìgbọ́lọ́ngbọ́, nítorí tọlọ́run. Láti gbogbo service tí a humanity service wa, kì í ṣe torí kò lè bá yàn á. Àwọn òkè ṣe politician tí máa ṣe nǹkan torí kò lè bá dìbò fún bàbá àmọ́ dìbò fún wa. Àwọn náà máa dìbò ẹsẹ̀ rí ayé o, ṣùgbọ́n àwa wà retí ìbò rẹ. Gbogbo service wa pátá nítorí Ọlọ́run. Ìbò tí a sì rí, ẹni ọba dà là máa support. Láì jẹ́ bẹ́ẹ̀, àmọ́ wo àmọ́ wọ́n ràn ní ẹ máa dìbò yín lọ, kò sí ìtọ́ dànù gbogbo yín. Ẹgbọ́n mi sọ, ẹni ọba san tó sì lè ṣe dáadáa, à support ẹ̀. À support àwọn gómìnà kan tó ti lọ, wọ́n dẹ̀ rí dáadáa sí. Èyí tó bá ti rí tí ń ṣe wọ́nranwọ̀nran, àyọ̀sẹ̀ ni pé kẹsẹ̀ bá ṣe rù ọ́ sínú. So president tí bá ń ṣe dáadáa, a máa support ẹ̀. Tí ó bá ti ṣe dáadáa, a máa bẹ lọ́nkọ́lọ́n wọ́n bá ní tún ṣe, a padà lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n àníyé fún ládùúrà pé kọ́lọ́n ó tún ṣe, torí tí ó bá látúnṣe, yọkàn máa fìyà jẹ country wa ni. So báwa ṣe rí náà lẹ́rí wọn. Níparí ọ̀rọ̀ mi ni wípé mo kí ẹ̀yin tí ẹ fira yín lẹ̀ fún security. Sórí tí wọ́n bá kó àwọn security wa jọba yìí, kì í ṣe gbogbo wọn o. Àwọn aráàwọ̀ díẹ̀ nù wọn nínú ìwó rè, ọmọ eke ń bẹ́nu wọn, àgbàlagbà ń bẹ́nu wọn díẹ̀. Àwọn yìí gan wọn ṣe 1/5. Ẹ̀gbọ́n mi yẹn sìn, ṣùgbọ́n àìka kan nù security. Àwọn míì gan wà duty lọ́wọ́ báyìí, ẹlòmíì wà ní duty lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò lè sí níbí báyìí, ẹlòmíì sì wà níbi iṣẹ́ mi tí wọ́n ràn. So gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bí pátápátá, kò sí orílẹ̀-èdè kan àbí àbá olówó kan tí ń sponsor wọn o. No country and then no any sponsor. Kò síjọba kankan, kò sí olóṣèlú kan tí ń sponsor wọn. Gbogbo àwọn tí ń bẹ ń bí, wọ́n ń ṣe nítorí kíni? Ọlọ́run àdẹ̀kẹ́wà Islam kó lè yí àwọn èèyàn. So gbogbo ẹ̀ka tá a ní, àtẹ̀yìn àwọn tó jẹ́ health àtàwọn tó wà ní care education school tá a ní bíi 16 kankan ni, nursery, primary, secondary school tó bá kà nílẹ̀ káàró òjìrè, bíi 16 kankan ni. Bẹ́ẹ̀ náà láti ní college of education tí ń lọ university láìpẹ́ láìpẹ́ lágbára Ọlọ́run ìdílé láìláàbẹ̀. A ní media department, a ní àwa tààwọnù yìí, àwa la kọ́kọ́ dá the first Muslim internet radio lẹ̀ nílẹ̀ fún Nàìjíríà. Àwọn ọ̀tọ̀ Ọlọ́run wọ́n gbógun tì á, wọ́n bá lọ, wọ́n fẹ́ fọlọ́pàá mú wa. Làbá ní wọ́n ní ká tẹ̀pá ní reason o. 16 làwọn Christian ní, Muslim ò tí ì ní kankan. The first one tí Muslim ò ní nílẹ̀ fún Nàìjíríà, àwa tá a dá lẹ́rìí. Ẹ wá tó ní ká tìpa, ẹ lọ títí Redeem pa, torí ibi tá a ti host tíya, tá a ti host, ibi tá a ti ń stream, tá a stream sí ibi, ibẹ̀ náà ni Redeem náà ti ṣe tiẹ̀. So bá a ṣe kọ́, bá a ṣe gbé petition kalẹ̀ nù, ẹnu wọn bá wọ̀ ń gbẹ̀, wọn ò tó fẹ́ jẹ́ kẹ́yọ̀ kan nóòsì gíní bẹ́ẹ̀. Ní ìsìn ayé tiẹ̀ tí wàá lu jára ká nídìí streaming ẹ̀ gan mọ́. Ní ìsìn Facebook ti hijack gbogbo nǹkan. Ẹgbọ́n mi sìn, àdẹ̀ continue pẹ̀lú media wa náà. A ní ìwé ìròyìn wa tẹ́lẹ̀ bẹ̀ tí gbogbo íńtánẹ́ẹ̀tì, àwọn social media yẹn, wọ́n ti gbé even orí rédíò téèyàn bá ní ní ìsìn tó bá máa tó gbé sórí Facebook, rédíò rí o standard, ọ̀ tó máa polówó rédíò rẹ lórí Facebook ni. Ọmọ Nàìjíríà bó ṣe wà yìí, láàrin ipò kẹsàn-án sípò kẹwàá lágbàáyé iná Nàìjíríà wà nínú àwọn tí ń browse jù lágbàáyé. Nàìjíríà bó ṣe wà yìí, kì í ṣẹgbẹ́ France níbi bí browse nínú ẹgbẹ́ kí wọ́n máa lo internet. Nàìjíríà ṣẹgbẹ́ France. Bí France ṣe bó ṣe jẹ́ orílẹ̀-èdè alágbára lágbàáyé o, Nàìjíríà kápẹ́ níbi ká browse ni o, Nàìjíríà ṣẹgbẹ́ rẹ̀. Over 60 million lọ́dà báyìí nínú ọmọ Nàìjíríà tí ò gbọ́dọ̀ mọ́ browse. Ẹ gbọ́ mi nísìn, every day over 60 million wọ́n gbọ́dọ̀ mọ́ browse every day. And gbogbo àwọn tẹ́ ń browse yẹn, most wọn àwọn elite ni, àwọn tẹ́ máa bilé táwọn ìyá ọmọ bilé, àwọn aládùúgbò ọmọ bilé pé dákun, ìmọ̀ nìkan tún dé dúró, àwọn ló ń browse. Tó nípa bẹ́ẹ̀, tó bá bọ́ sí internet, ó lè pass message yẹn tó jẹ́ message gidi. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. So yìí àtúnfẹ́ encourage all Muslims, gbogbo yìí ní ká ẹ ní security o. Nàìjíríà, ìjọba wa ó ti ṣagbára tiẹ̀ bágbára rẹ̀ ṣe mọ́, àwọn náà gbọ́dọ̀ kún ìjọba yẹn lọ́wọ́ lábala security. Àìmọye ìmáàmù ni wọ́n ń ṣe léṣe lórí mẹ́mbàrí. All mosque, a gbọ́dọ̀ provide security fún wọn. Ẹgbọ́n mi nísìn, táwọn Muslim bá ń sàn program kan, a gbọ́dọ̀ fún wọn ní security. Ẹgbọ́n mi nísìn, Àmọ́ any Muslim security tó expect kó máa na àwọn èèyàn, ó máa ṣe wọ́n léṣe, ó lè gbalada, ó tún wọ náà dànù ni o. Anábì ní inna Allaha yadribu alladhina yadribuna an-nasa fi dunya yawm al-qiyamah. Tó wà lọ́jọ́ àlùkìyàmọ̀ yẹn tẹ́ ẹ máa ń ná àyàn lé ayé tẹ́ nà tẹ́ ṣe léṣe, Ọlọ́run ọ̀nà ẹ̀yìn náà jọ àlùkìyàmọ̀. Bó láti máa dé pẹ̀lú criminal? Tá a bá mú criminal, á mú lẹ̀ fáwọn tí wọ́n ní agbára àti tọ́jọ́ rẹ̀. Àwọn ọlọ́lágbára àti tọ́jọ́ rẹ̀ náà làwọn ọlọ́pàá. Ẹ lè tì mọ́bì kankan, ẹ lọ fi lé ọlọ́pàá lọ́wọ́ ni ẹgbọ́n mi sìn. Ṣùgbọ́n ẹ lẹ́tọ̀ọ́ láti mú un lẹ̀, ẹ lẹ́tọ̀ọ́ láti spy information ẹgbẹ́ mi sìn tí yóò mú yín mú lọ́nà tó pé ẹ̀ní sí ẹni tẹ́ fẹ́ mú, ẹ̀ní sì mú. Tẹ́ bá dẹ̀ sí yẹn mú Stanley ní kẹ́sì kí ni kẹ́sì drop ẹ̀ yẹn ló fi jẹ́ pé Stanley tá a bá ti mú ẹnìkan, don't act on him, mọ̀ sí ẹ̀yàn kan o, lọ fi lé ọlọ́pàá lọ́wọ́ ni. Àwọn ọlọ́pàá náà máa ń respect ẹni tí bá ń support wọn, wọ́n mọ̀ ẹni tí ń support àwọn, wọ́n dẹ̀ máa ń respect ẹ̀. So kò sí tó bá jẹ́ pé wọ́n ni wọ́n á respect ẹ̀. Security sí security, àpọ́nlé ń bẹ láàrin wọn. So mọ́rò bóyá tó bá mú yàn, bóyá ìyà tó fẹ́ fi jẹ́ kò ní jẹ́, ìyà níbàámu òfin yóò jẹ́. Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa. Nílùú Ìwó yìí, Tààwùn òun ní secretary ìgbìmọ̀ tí ń mójútó ètò ààbò ní tìtọ́lọ́pàá tí ń bẹ lábẹ́ ọlọ́pàá.
Ètò ààbò tó.
Ẹgbẹ́ nìsín, ètò ààbò, ẹgbọ́n mi nìsín, àwa ni secretary. So àwọn tó máa ń gbé súnmọ́ mi pé bóyá irú ẹ̀wò sọ church náà ta lọ rí attack, àbíkọ́ sọ Christian náà ta lọ rí attack. Àwọn àti ẹ̀tún lọ gba ilẹ̀ lọ́wọ́ ẹnìkan, ọmọ bá ṣe máa ń gba ilẹ̀ padà lọ́wọ́ èèyàn, ìwé ilẹ̀ rẹ̀ dà, ọ̀dọ̀ ta ló ti rà á? Christian kan wá bá wa, ó ní àfa wa kan tó gbajúmọ̀, àfa yẹn gbajúmọ̀, mi ní dákọ rẹ̀, ó ní wọ́n gbalẹ̀ ń wọ́n á fẹjọ́ sùn wá. Kílẹ̀ rí ẹ̀? Lọ mú ìwé wá, lọ mú sọ́fì rẹ̀ wá. Gbà tó mú sọ́fì dé, a fún zọ̀fíọ̀ wa check sọ́fì yìí, sọ́jẹ̀ ni ọlọ́jẹ̀ ni o. Ìwé ńkọ́? A fún lọ́ọ̀yà wa, ọlọ́jẹ̀ ni o. Bó wà láti yá jẹ́ lábá lọ àpíìsì àfa wa náà, àfa wa sẹ́yìn náà, ó lóun ló ń ra ẹbẹ mo ń kíra àwọn olè rà lọ́wọ́ wọn, àwọn báyìí. Ìgbà wo lẹ rà? Wọ́n sọ̀gbà tí wọ́n rà wọ́n jẹ́ lẹ́yìn bí àìmọye ọdún tẹ́ni tí bí ṣe kíni. Ilẹ̀ ó ń lẹ̀ wọ́n tà fún yín ánàkùnmùlà, ilẹ̀ ó ń lẹ̀ wọ́n tà, ẹ gbowó yín padà lọ́wọ́ àwọn because àní gbà fún ọ̀kan yẹn jẹ. Àfa àwọn ń bá wa sọ̀tà lónìí di òní olónìí tá à ń sọ̀rọ̀ nítorí pé ńgbà tí wọn ò gbọ́, àfa àwọn ò gbọ́, àwa bá wọn yọ sáńbọ̀dù wọn, sáńbọ̀dù ilé kí wọn tí wọ́n fẹ́ kọ́lé lórí, àbá wọn yọ pé Ọlọ́run ní kẹ́ ẹ, torí pé ẹ tún wá ń lérí sí Christian yẹn pé ẹ máa kọ́ àtàwọn wa ní ọ̀hún wá jihad, jihad àbòsí wo nìyí? Òun ló nílẹ̀, ìwé rẹ̀ rí. And then adẹ̀sẹ̀ investigation láàrin àwọn ọmọ ńlẹ̀ náà, wọ́n láwọn bàbá alágbájá kan báyìí, olórí burú ni wọ́n nínú ilé gan, nínú ilé wọn, lórí burú nínú ilé nànà fẹ́ tún ilẹ̀ ta pé wọ́n kàn fẹ́ gbá àfáà wa ni. Àfáà wa, ẹ má jẹ́ wọn gbà yín, ẹ tètè tẹ́ bá fẹ́ gbowó yín gan, àwa gan bá yín, àbá yín dá sí bọ́lọ́pọ̀ ó ṣe sí kíni bí ó ṣe dá sí láti gbowó yín padà. Ṣùgbọ́n kẹ́ ẹ sọ pé ẹ làgídí lórí ilé ó lẹ̀ sẹ́ríjọ́ tí tàwọn ṣe nǹkan táwọn kan fẹ́ máa takò àṣọ́ọ̀ṣì ẹni yẹn lódìdí pé ẹ mọ́ pààrọ̀ tara yín jẹ mọ́. Àwọn yìí ṣe déédéé wọ́n wà fún déédéé déédéé. Ṣé àwọn tá a bìlífù pàdùn wájú ọlọ́njọ́ kan láà máa ṣàbòsí, àbòsí wo láṣẹ àwọn èyí ṣàbòsí ó lè mọ́ alẹ́mọ́ ti yí ọ nígbà tó bá yá yóò yí ọ náà ni. Bẹ́ẹ̀ gbà ní ìsìn ẹ sì máa gbà gbà gbà, ẹ máa gbà. Kò sí òdodo, kò sí tó lè win ní òdodo. Òdodo ní mọ̀ sí kíni ní máa ń win always. Èèyàn ló tọ́ wá rí ara pé we are coming, we are coming with our truth, that is Islam, Islam. So àwa sì rí àwọn náà pé always ready, no going back, always kíni o. Tá a bá dẹ̀ ń support ẹnìkan, à ń support ẹnìyẹn, àná padà lẹ́yìn ẹ o. Àmọ́ alábòsí, àwọn ìdúró lẹ́yìn alábòsí. Alimọ́ mọ̀ ní bẹ̀rẹ̀ pé alábòsí ni ọ́. Wọ́n yọ́ tá a bá ti mọ̀ báyìí, ara jọ ẹ̀ gbogbo nǹkan wa pẹ̀lú làákàyè ni. Bó ṣe rí àyè àwa kàwé o, alhamdulillahi, professor ti wà nù wa báyìí, doctor, oríṣiríṣi, PhD, masters, gbogbo àwọn tí mẹ́mí náà wọ́n kálukú bọ́ bá kéwú yóò tún kàwé mọ́ àbẹ́ ẹ̀kọ́ ni. Ẹni tí òṣìṣẹ́ yẹn yóò níṣẹ́ rẹ̀ lọ́wọ́, kò sátọrọ jẹ́ ń bì yìí o.
Àìmọye àwọn tí mẹ́mí tó pé tó wá rò bí wọn kàwé, àìmọye ẹ̀tẹ́ ti rán léèwé. Ẹgbọ́n mi sìn ká tó ń bèlè pé alhamdulilayi rabbil alamin lónìí yìí náà tó kàwé ju àwà jẹ́ kàwé kàn fọ́ ń bù máa gbé ó kọ lórí bíi háràhárà. Iṣẹ́ ni ẹ ṣe kí ni ní ká ẹ ṣe ìparí rẹ̀ ẹ lálùbáríkà o. Ọlọ́run ò tẹ́ wa rí láti gbà tá a ti ń sọ operation wa. Operation kan bẹ́ẹ̀ tá a ṣe lójúmọmọ làwọn wèrè olórí burúkú tá à ń wí, wọ́n sì gba àìmọye handset lọ́wọ́ àwọn èèyàn, wọ́n gbowó torí wọ́n mú bọn lọ́wọ́. Àwọn tí wọ́n pè pé ẹ wá ràn wọ́n lọ́wọ́, àwọn kan hàn ni wọ́n kàn hàn ní Ọlọ́run sáré nìkan fáwọn ará abílà kà mọ́. Àwa gba ìbọn mẹ́fà lọ́wọ́ wọn, a kó lọ bá DPO ìlú wa pé mẹ́tẹ̀ pé ah, ó lọ̀rọ̀ ìlú ṣe fẹ́ rí báyìí lójúmọmọ. Bàbá kábíyèsí wà ń bẹ̀, wọ́n ń bi á léèrè pé níbi ìgbà náà ó ní ẹ ẹ òun mọ̀ rí ìmọ̀ o, àwọn táwọn ìwọ̀n ọ̀bá bọn lọ́wọ́ wọn rí. Ọ̀pọ̀lọpọ̀ tó wá tiẹ̀ tó wá ṣe lónìí lọ́wọ́ àjọ òun lójú. Àwọn tó yẹ pé wọ́n ti fún àwọn information pé ìbọn ń bẹ lọ́wọ́ àwọn guys yẹn, àwọn guys ti wò pé pẹ̀lú ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn, kì í kàn ṣe ẹnìkan tí wọ́n kàn lọ fọwọ́ kọ́ lọ́rùn pé ọ̀yà ká lọ sí police station. Àwọn táwọn ò sì mú wọn, gbogbo wọn lámú o, tìbọn tìbọn wọn àtún àkóbọ̀n lọ ilé àtún àkóólẹ̀ fáwọn ọlọ́pàá. Ẹ dákun, ẹ̀yin aráàlú, mo fẹ́ bí léèrè kí táwọn ń lò gan. Ẹnìkan fẹ́ dáhùn, bàbá kábíyèsí ní ọ̀lẹ́mọ bó ṣe dáhùn, àwa la nílùú alámọ̀ wọn. Sórí àwọn tàwọn tó rí sọmọ olùtọ́ wa yìí, ó lóun mọ Ìwó, Ìwó lòun wà. Ọmọ pẹ̀lú àwọn àfáà ni ó ní wọn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. Ọmọ táwọn àfáà máa ń lò ní ó ní ṣe tíra tíra bá ná olóòótọ́ ni ó ṣíra àwọn èlò tíra o, àìhàn tó o, èyí tá à ń lò ó tún ju hàn tó àti tíra lọ. Òun náà ni la hawla wala quwwata illa billah. A sì ń kojú ogun, ogun sì ń sẹ́ ẹgbẹ́ mi sẹ́ àwọn olóò kankan sórí tá à ń lò ó ní practical rẹ̀ ní ọ̀nà rẹ̀ jìn ní wọ́n bá dúró tọ́ Ọlọ́run, Ọlọ́run á dúró tọ́. Èkejì ní sọ̀rọ̀ pé Ọlọ́run ló làwọn mẹ̀kúnnù, gbogbo àwọn tẹ́ ń yàn jẹ́ tẹ́ ń já wọn lólè, Ọlọ́run ló ní wọn. Ẹni bá ń ṣiṣẹ́ wọn tí ọ̀gbà kọ́bọ̀ tọkàn ń retí àánú Ọlọ́run, Ọlọ́run èyí ẹ̀yẹ irú wọn. Ọlọ́run kò yẹ̀yẹ́ wa rí. Ó ti a ti lé lógún ọdún lẹ́nu ẹ̀. À ń pe ẹni tó bá fẹ́ jọ ìkọ́ àjọ ìbẹ́ pẹ̀lú àníyàn tó dáa, ó sì farabalẹ̀ fẹ́ kó ẹ̀sìn, ó farabalẹ̀ fẹ́ kó ẹ̀sìn tọ́rọ gbọ́dọ̀ ní mọ́ni, ó gbọ́dọ̀ mọ nǹkan tánàbí kọ́ wa pé ká máa wé kí èèyàn fi máa defend ara rẹ̀ níbi àwọn nǹkan kí nǹkan. O lè join wa gbogbo ibi tó bá ti rí branch wa, o lè join wa. Àwọn ìfarapamọ́ fọlọ́pàá á lọ yọjú sí ẹni ìtí wọn bá àwọn náà máa kọ́ alẹ́ kọ́, àwọn lọ́ọ̀yà wa náà sì máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní tó fi fẹ́ rì, ní tó fi ọ̀fẹ́ rì níbi abala private security. A ṣe register private security wa, ọgbọ́ register rẹ̀ ọgbọ́n mi yẹn sìn. So ẹnu wọn bá tó fi bá fààyè rẹ̀ á di pẹ̀lú ẹ̀, ètò òfin ọ̀bá fààyè lẹ̀, àwọn tó lọ́n bá fún láàyè òfin á support wọn. Àmọ́ support civil defence náà, gbogbo ẹ̀ka ìjọba la ready láti ṣe kíni support lẹ́nu wọn bá èyí tí ọba ní kó bá ẹ̀sìn wa, tí ò ní dáàrin àwa àtọlọ́run rú, tí ò sì ní ní aráàlú, tí ò ní ní ọ̀la. Kò sí nǹkan tó lé níbi gbogbo nǹkan tá a ti kò sí nǹkan tó pa mọ́ má jẹ́ wọ́n tán ọ jẹ. Àwọn òṣètàn àti bá ẹnì kankan jà, ṣùgbọ́n a ṣetán láti bá ẹni bá fẹ́ bá wa jà láti kojú ẹ̀ láyé. Àní lọ bí kankan lọ kọlu ẹnì kankan láyé láyé. Tọ́lá díṣẹ́ ànábì wa Muhammad, ẹ̀kọ́ tánàbí kọ́ wa nù pé àwọn ṣọ́ọ̀ṣì yẹn wọ́n ti ń rìn ìpọ́jù, ẹ lọ́ kọlù wọn, ọ̀fẹ́ wọ náà nù. Àwọn ẹlẹ́bọ yẹn wọ́n ti ń ṣe kíní jù, ẹ lọ́ kọlù wọn. Àwọn èsì bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá múra ní ìsìnkú ó jò mọ́sáàsì wa ná àbá pa mùsùlùmí kan àníjó ojó ná o. A sì sọ lábẹ̀rẹ̀ pé àwọn èsì ẹ bá ti gbá létí ọ̀tún kọ́kọ́ àwọn ta ni owó àti àlejò ká tó bá ti mú ọwọ́ báyìí láti dìfẹ́ǹdì ẹ̀ báyìí, àwọn àgbá etí rẹ̀ ọ̀tún àtòsí kí brain yẹn lè sẹ́tù sí ibi tó yẹ kó sí kíni tó yẹ kó wà, because wọ́n lọ́kọ́ síwọ́ pé ọ̀fẹ́ sí kíni ọ̀fẹ́ gbá wa. Àwọn agbọ́n o, ẹ̀yẹ kan ṣe pé wọ́n fẹ́ ṣe tàn wá lọ́wọ́ sọ pé wọ́n máa fi ẹ̀sìn tàn wá, wọ́n àrùn bá wọ́n àjókòó lórí mímbàrí àwọn máa já tẹ̀sùn bá rárá o. Bá ti gbọ́wọ́ báyìí la máa gbọ́wọ́ sí ọ, mọ́tò bá ti gbọ́wọ́ àjọ máa ṣe dáadáa síra. Bí àṣà olórin kan ó lé òun bẹ́ẹ̀ tó tẹ̀ rí yìí, tẹ́ bá ń ṣe dáadáa sóhun, àwọn jọ máa ṣe dáadáa síra àwọn lọ́rin. Àmọ́ tó bá ti di pé ó ṣe ó gbé wàhálà bàbá yìí, òun àrà sí kíni òun àrà yọ̀ǹda rẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa. Barakallahu lakum jami'an. Àṣeyí sàmọ́dún conference wa ó wá kù ọjọ́ 4. Monday tí ń bọ̀ yìí ní conference wa.
Ètò ẹ̀ pé gbogbo wa ní gbogbo Nàìjíríà, 23 dé 30, Monday sí Monday, odidi ọjọ́ 7 ni. Ó ṣe é nìsín. Ẹ pàdé wa lókè afọ́ ní Town Group of School. Tó wá sọ pé Town Group of School ló ń lọ, ẹ wá pàdé wa mẹ́wájú Sharia College bàbá wa Fadilatu Sheikh Abdulrasheed Adiyatullah, wájú wọn. So school wa ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà la máa lò. Kó dẹ́ sí ẹnì kankan tá a invite, kò sẹ́ni kankan tá ẹ wá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ to know more about your religion.